Ọlọ́lá tí mo dámọ̀ tí yóò pa.
Yandex the Beat.
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí o, ìrírí, ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Ó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ ìdúpẹ́ fọlọ́run ọba. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrírí tó jọjọ́ orí lọ, omi ló ń lo alákọ̀ọ́bí mi, àkọ́bí o. Àwíyá àgbà ọpẹ́ mi gangan, aládé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú olórin. Ahamadu Abu Amada, ó já sọpẹ́ báńkì ọba tó ń ṣètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yin o, ó tó yin o. Ètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yin. Lọ́tún ló sì congratulations, ọlá yín wọnú ọ̀la mi. Iṣẹ́ mi kọ́ lè yí ọgbọ́n mi kẹ̀, ìkẹ́ ìgẹ̀ lọ́ba fẹ́ yí ṣe.
Ìran àkókò ni wọ́n ní ká gbẹ́dọ̀, ìran aláǹtakùn ló ní ká ràn wó.
Ya Rabbi, mo dúpẹ́ ọlájẹ́
Ìran yínmíyínmí
máa kí mi.
àwọn jọlọ́jì ọ̀sẹ̀ àràmàǹdà.
Ojú rí ẹsẹ̀ ẹ̀gbọ́n àyìnà, ọwọ́ àṣekánú tó jẹ, wúrà tó lo ṣọṣọṣọ.
Ìran akàn wọ́n jọlọ́jì epo òsèlé, ìran agbe lójọba nílùú Ìdárò.
Glory, bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ológo.
Ìran olósùn àwọn fi tàlùkò síwájú, lékèlékè lójọba nílùú Kẹfún níníní.
Ológo ènìyàn ló máa mọ̀, ọ̀rọ̀ ológo tó ṣàdúrà o.
Kì í rajá kó má lè gbó, kì í ràgbò kó má mà lè kàn.
Ṣe fún wa, adé ìyànjú tó já ṣe là.
Gbogbo ayé wọ́n sọ pé àwọn fẹ́ gbóhùn ẹnu mi, wọ́n kì í wọ́n rẹ̀ kì í tán lé aláwọ̀.
Má ṣe rẹ̀ ní wa.
Wọ́n wé wọ́n sọ òní tán lẹ́nu alákànbí.
Mẹ́tò tí wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Ọmọ agúnyẹn pupa fàlejò pupa, èmi ní yọkọ̀tọ̀ nípò àjẹfà.
Tí wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Èèyàn tó kọ̀ tí ò jìfà, Elódùmarè ló mọ tó kúkú rí. Máa wí máa wí kan kì í pòwìwí àkànbí, mo fẹ́ pe gba lédè.
Bọ́dá ṣo lè ṣe bí ẹni tó sọnù, kó padà lè wá di àìní. Àbí ṣo lè ṣẹrú sí i mọ̀, kó tó máa jọ́la mi mọ̀. Nínú owó ṣo lè máa jí máa sùn, kó dẹ̀ má ronú àti ná. Kádàrá àti yanjú papọ̀.
Ọ̀rọ̀ kan jà ràìnràìn láti bí ọ̀sẹ̀ kan lẹ̀ yìí.
Lè ní ìmọ̀ tí gbé dọ́gba, owó tó kọ̀ yín sí ni àná, èmi láyé ń fi wá ẹ̀ kiri. Ìmọ̀ tí gbé ẹ ó ti gbé ẹ.
Orí ọfẹ́ láǹfààní ìmọ̀wé èèyàn takú ọ̀rọ̀ sọ síra wọn.
Má rí ìfàkó má dínà kíra mọ́ lọ́hùn.
Mo ti wò pé wọn ò ní sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, àmọ́ Àkànbí, àwọn èèyàn ní kí làwọn fẹ́ gbọ́ point of view mi lórí ẹ̀. Ọ̀rí kí wá ní point of view mi lórí ọ̀rọ̀ yìí ni wípé arábìnrin tá a mọ̀ sí Yínká TNT, a lè pè ní sex educator, lẹ́ni tí láǹfààní tí máa ń ṣàlàyé fáwọn obìnrin nípa bó ni wọ́n ṣe rí légbé, àwọn ọ̀nà wo ni wọ́n lè fi láǹfààní láti tí ọkọ wọn lọ́rùn, àbí àwọn àǹfààní wo ló wà níbi kí obìnrin ó mèrè ṣe, àbí àwọn ewu wo ló wà níbi kọkùnrin ọmọ tẹ́yàwó rẹ̀ lọ́rùn. Orí àwọn nǹkan wọ̀nyí lobìnrin yìí gbájúmọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí gbogbo ayé ti mọ̀ ọ́. Ètò tó ń ṣe náà nìyí tá a lè pè ní sex educator. Ara wọn tó ń ṣe guiding and counsel nípa ọ̀rọ̀ gbéyàwó. Àmọ́ gbogbo ẹni bá fẹ́ ṣe sex educator yìí, Yóò kọ́kọ́ jẹ́ni tó ṣe wípé ọ̀rọ̀ nǹkan ọmọkùnrin àti tóbìnrin yóò fẹ́lẹ́ lẹ́nu rẹ̀, nítorí orí agbọ́nrin tóun máa tọ̀nu. Ọ̀pọ̀lọpọ̀ sì rèé, ẹlòmíì bí àlàájà ló fi wọnú márèjì kò yé sí, ẹlòmíì bí su ló fi wọnú márèjì kò yé sí. Àmọ́ látàrí ohun tẹ́lòmíì ń gbọ́ yìí ló mọ̀ pé àṣé wọn a máa ṣẹ̀ṣẹ̀ báyìí, àṣé wọn a máa láìsẹ̀ báyìí, àṣé wọn lè ṣe báyìí, lòun náà fi mọ̀ pé báyìí ni wọ́n ṣe é tọ̀ ọ́. Alájà Àlímọ̀ iye ẹkú ọjọ́ 2, ẹkú ọjọ́ 3, wa aleykum salam. Ó rí àkọ́kọ́ bó ti ń dùn máwọn kan ní bàwọn kan nú jẹ́, because one man's food is another man's poison. Ohun tó dùn mọ́ wọn nú tí wọ́n ń kà kó ń jẹ yìí, bẹ́ẹ̀ náà ni kò dùn mẹ́nìkan nú. Ó rí ọkùnrin míì wà tó ṣe wípé kò lè ṣe ọjọ́ 3 kó mọ̀ rú olóbìnrin. Yẹmí Simon mú kẹ́yìn náà. Bẹ́ẹ̀ lobìnrin míì wá wà rèé, kò kúndùn kí wọ́n máa bá sùn gbogbo ìgbà. Ọwọ́ wọnú ara wọn ni. Obìnrin míì sì rèé kò lè mọ́jọ́ 2 jẹ, nítorí a ní vein, a ní nǹkan tó ń ràn nínú ẹ̀jẹ̀ òǹkálùkù tó yàtọ̀ ọ̀tọ̀. Obìnrin yìí a máa jẹ́ kẹ́lòmíì mọ̀ wípé weak point tí obìnrin a máa wà ń bì yìí. Kò sẹ́ni tí ò ní weak point. Ọkùnrin a máa ní weak point, obìnrin a máa ní weak point tó ṣe wípé wọn à gbọ́dọ̀ fọwọ́ kan bẹ̀ lọ́dọ̀ ọkùnrin míì, orí rẹ̀ yóò ṣe kíni, yóò gbàgbé orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ló wá wà lábala ọ̀dọ̀ obìnrin náà tó ṣe wípé àwọn ibìkan wà tí wọ́n ń pè ní weak point tí wọn à gbọ́dọ̀ fọwọ́ kàn lára obìnrin. Bó ṣe wá wà ní lìkì ní wàǹgbàǹjà, òun try láti mọ explain wípé obìnrin o, àwọn nǹkan kan wà tó ṣe wípé o gbọ́dọ̀ máa ṣe fọ́kọ rẹ ni ó fi gbàgbé póbìnrin mi fẹ́ bá ṣeré ìta. Lọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá wò ó lábẹ́ bó ti lè wù kó rí, ó ní followers ju àwọn ọ̀pọ̀lọpọ̀ lọ, nítorí ayé wọ́n fẹ́ gbọ́ ohun tí ó pa wọ́n lẹ́rìn-ín, wọ́n sì fẹ́ wò pé báwo ni wọn ò ṣe ní gbọ́kọ àbíyàwó mọ́ mi lọ́wọ́. Ohun tí gbogbo ayé mọ TNT sí nìyí látọjọ́ tó ti pẹ́. Kèé ṣòní, kèé ṣàná. Tá a bá bí ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn wípé ta ni Yínká TNT, wọ́n sọ fún ọ wípé bóun ṣe ń ṣètò tiẹ̀ rèé. Bá a bá béèrè wípé ta lọ́ba Sólómọ̀nù, wọ́n sọ fún ọ pé bọ́ba Sólómọ̀nù ṣe ń ṣètò tiẹ̀ rèé. Tá a bá béèrè ẹlòmíì náà, wọ́n sọ fún ọ pé bóun ṣe ń ṣètò tiẹ̀ rèé. Àwọn yìí la gúrùpù sí sex educator, wípé àwọn nǹkan báyìí ní nǹkan báyìí, àwọn nǹkan báyìí ní nǹkan báyìí. Ó wá rí èyí tó wá ṣẹlẹ̀. Àkọ́kọ́, ẹ jẹ́ kọ́kọ́ jẹ́ àmọ̀ wípé Yínká yìí òun ló lórí platform ẹ̀. Tá a bá dẹ̀ ní bùkéré ní ti ń ṣètò yìí, tá a bá máa bù yóò ti lé lọ́dún 4 àbọ̀dún 3. Bá a ṣe mọ̀ tí ṣe ń ṣe rèé látọdún tó ti pẹ́ wá. Bá a bá sì wò ó, àwọn obìnrin ló pọ̀ jù ń bẹ̀, àwọn ọkùnrin náà wà ń bẹ̀. Àmọ́ béèyàn bá fẹ́ rí owó tí ò rí rí, yóò ṣiṣẹ́ tí ò ṣe rí. Béèyàn bá fẹ́ ní viewers tí ò rí rí, yóò mú topic tẹ́lòmí ò gbọ́ rí. Abala lábala ni wọ́n máa ń ṣe jẹ́wọ́n ọ̀rọ̀. Ẹ jẹ́wọ́n ọ̀rọ̀ tí TNT wá wọ̀ láyà ọ̀sẹ̀ tó kọjá ló pè ní threesome. Ló pè ní threesome. Kí ni wọ́n ń pè ní threesome lọ́dọ̀ àwọn eléyìnbó? Ni wípé kọkùnrin kan kó láǹfààní láti kó obìnrin mẹ́ta sórí ibùsùn. Àmọ́ wọ́n tó o bá fẹ́ fetí gbọ̀gbọ̀kúgbọ̀, kí lọ wá débẹ̀? Ìwọ tó o bá mọ̀ wípé ọwà camel o pé tó o fẹ́ jẹ́ kí nǹkan kan bá gbàgbọ́ rẹ jẹ́, o ò ní débẹ̀. Irú èmi ní ìsinmi ò ń gbọ́ prógráàmù wọn.
Àkọ́kọ́, social media, ọ̀rí ohun tó wù ọ́, ọ̀rẹ́ yìí tí ó ọ̀rí ohun tó wù ọ́ ń bẹ̀, ọ̀rẹ́ yìí tí ó wù ọ́. Lọ́jọ́ ọba rẹ̀ yìí tó wù ọ́, ọ́ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Lọ́jọ́ ọba rẹ̀ yìí tí ó wù ọ́, ọ́ tà dànù. Ìwọ ló digest ẹ̀ wípé it's not all advice being given to you you will follow. You digest it, you utilize your brain. Tí àǹtí Yínká bá gbé ọ̀rọ̀ threesome wá, ìwọ ló wò wípé ìwọ lọmọ tó ń sọ, èmi ò ní ṣubú síbẹ̀. Bá a ti ní nínú àwọn wòlíì, la ní nínú àwọn àfáà, la ní nínú àwọn ájìá, la ní nínú àwọn ẹlẹ́hàá. Orí tá a bá làwọn ẹni tó pé àìnírèyàn bá ṣe ni. Bá a ti rẹ́lẹ́hàá tí wọ́n láwọn play voice note rẹ̀, bẹ́ẹ̀ la láwọn ẹlẹ́hàá tí ò dánwò rárá. Ìyẹn ọ̀wá ní ọ̀rọ̀ tí Yínká TNT sọ, ó ti sọ pé gbogbo ẹlẹ́hàá pátá loníṣìná. Àìmọye wòlíì tí wọ́n dé orí ọ̀tá rẹ̀ tí wọ́n ká olúgbòhùn mọ́, ṣó ti sọ gbogbo wòlíì dolólúgbòhùn? Àìmọye àáfàá tí wọ́n ká nǹkan míì tí ò yẹ kí wọ́n ká mọ́ lọ́wọ́, ṣó ti sọ gbogbo àáfàá yòókù dirú kan? Ìwọ ni kó o mọ̀ wípé ẹlẹ́hàá tọ̀dọ̀ tèmi kò ní bá wọn jù sínú irú ọ̀fìn bẹ́ẹ̀. Orí bẹ́yàn bá sọ ohun tó ò fẹ́ gbọ́, má dá lóhùn kó má bàa ṣàfikún ariwo. Whenever someone says what you don't want to hear, never you reply. Never you argue with stupid people. They will use their own non-entity thinking to drag you down into the mud. Bẹ́yàn bá fẹ́ ṣubú sínú àgbèrè, kò ní débẹ̀. Bá a ṣe ní ayé bora tó yìí, gbogbo àwọn ọmọ wa tí wọ́n ju ọmọ 13, 14 years tí wọ́n lo phone, wọ́n lọ ń wo blue film lórí phone. The more báyé ṣe ń liberate sí, laburú tó ń bá ayé pọ̀ sí. Ohun tó kàn jẹ́ kí gbogbo ayé gbé ti Yínká TNT rù ní pé you see her as an individual. Ẹni tó pọ̀ sí ìhòòhò sórí YouTube tóun fi ṣe source of incomes, YouTube ṣe, wọ́n ṣe absorb ẹ̀, wọ́n ṣe accept ẹ̀, wọ́n ṣe regularize ẹ̀. Ká pariwo dònídọ̀la, tí ò bá ti ṣẹ̀ sófin Facebook, they won't bring the page down. Àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa lájẹ́ kí wọ́n lẹ́kọ̀ọ́ lé, kí wọ́n lẹ́kọ̀ọ́ jẹ́ èèyàn, nítorí nínú ẹ̀kọ́ àkọ́ aburú, àkọ́ ìtòdà. Bá a ṣe ní òróòro nínú ẹran, ààyò òróòro ni. Gbogbo ìmọ̀ràn kọ́ là á gbà, ìwọ ló mọ̀ èyí tó wúlò fún ọ. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ fún yàn kọ́ lèyàn ó tẹ̀lé. That is why you have your own thinking faculty to think deeply yourself. Tí Yínká TNT bá sọ̀rọ̀ nípa threesome, ìyẹn ò sọ fún wọn wípé wọ́n fẹ́ ṣe. Ìwọ ló mọ̀ wípé òun tajà tiẹ̀ ni. There's what we call marketing strategy. Yẹn àti Yínká ó fi owó entice wípé ẹni bá sọ fún wa, ṣé o ti láǹfààní láti jẹ́ o ti bó tó o ti bóbìnrin méjì sùn rí? Oníkálukú á cook up stories, àtèyí tó ṣẹlẹ̀ àtèyí tí ò ṣẹlẹ̀, láti jẹ́ kí gbogbo wa ní attention sí program. Is a cook up stories. Ọ̀rọ̀ wo wọ́n máa ń pe àwọn àlọ́ kan ní àlọ́ àpamọ̀? Àwọn àlọ́ àpamọ̀ wà tó ní kálukú ó sọ láti jẹ́ kọ́rọ̀ ó dùn, wípé ẹ jẹ́ kẹ́mi náà pè wọlé, let me say something. Kò sí obìnrin tó ń sọ̀rọ̀ yìí tó pè wọlé yìí, tó bá ṣe pé lóòótọ́ ló ń ṣe, ó lọ́kọ náà, àwọn family ọkọ rẹ̀ ó dá voice ẹ̀ mọ̀.
Don't let us be gullible or non-entity. There's what we call marketing strategy. Strategy ni láti jẹ́ kí gbogbo wa lè tẹ́tí gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ. Tẹ́mi bá kọ́ síbẹ̀ ní ìsìn wípé àṣírí Yínká TNT ti tú o, ẹ máa rí pé màá drag viewers. I don't do such because I don't need crowd. I need sensible people on my platform. Mi ò wá èrò, èèyàn ni mò ń wá, meaningful people. So once you pick that topic and you said people should call in, if you can tell me your experience of how you disvirgin a lady, surely somebody will surely call in to exhaust that money from you. And we bring up, he will surely come up with a story. Òun lèmi èmi ò fi rí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tó tóbi. Ẹ jẹ́ kẹ́ni tó sọ̀rọ̀ wípé òun mú ẹlẹ́hàá àtọ̀rẹ́ òun kan láti bọ́kọ òun sùn, ẹni kó gbójú síta. Òòṣà jẹ́ pé méjì obìnrin tó bá tóbìnrin re tó bá wà nílé ọkọ kò lè lọ pe ọ̀rẹ́ méjì wá pé ẹ wá bọ́kọ mi sùn. Even girlfriend. So why don't you use the light your brain and make use of your senses? There's what we call marketing strategy. Marketing strategy lọ́pọ̀lọpọ̀ wọn ò gbọ́yé la wá sọ di pàtàkì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ TNT. Could you believe ó lè dọ̀la kí TNT máa béèrè wípé ìwọ ọkùnrin wo ló báyàwó ọba sùn rí? Jẹ́ ń sọ kiri kan fún ọ, àwọn èèyàn ó pè wọlé pé òun báyàwó ọba sùn. Kódà mọ́túnjọ́ yọ̀ lẹ́nu, ó tún lè dọ̀la kí Yínká TNT sọ fún yín wípé ìwọ Yorùbá wo ló dókó mọ́là rí. People will surely call in and tell you their own experience without being happen. Don't let us be a gullible people. Everything is marketing strategy. Ọ̀rọ̀ yóò yẹ káwọn àáfàá wa, àwọn ìmọ̀ọ́mù wa, kí wọ́n wá rí bíi kókó ọ̀rọ̀. Ẹ jẹ́ kí ẹlẹ́hàá yìí kó bọ́ ẹ̀há lójú, kó wá sorúkọ rẹ̀. Ó rí àwọn nǹkan kan wà tó ti ní lójú ju olè lọ. Anybody can call in and say whatever, whatever. That is why Peter Obi will say, "Go and verify." Have you verified it is truth? How truthful is the story? Ṣé o mọ̀ pé ó lè dọ̀la kí Yínká TNT ní ìwọ wo ló ti bọ́mọ ìyàwó rẹ̀ sùn rí, experience ẹ̀ wo ló fi bá a sùn? Ṣé o mọ̀ pé àwọn èèyàn máa pè wọlé? Ọkùnrin wo ló fẹ́ bọ́mọ ìyàwó ẹ̀ sùn tí ó wà bóyá tì láti sọ́ńtà? Marketing strategy láti jẹ́ kẹ́ ẹ draw near láti lọ wo program. So people don't understand what we call social media or presentation strategy or marketing strategy. You drop something very heavy to attract a lot of followers. Obìnrin tó pè wọlé yìí, ṣó lè fún wa ní concrete evidence wípé lóòótọ́ lọkùn lọkọ òun o ló ṣe threesome? Ẹlẹ́hàá wo ni wọ́n wá sọ̀rọ̀ fún? Jelibab òun ni aṣọ dúdú tí wọ́n máa ń dà borí, ó kọ́mọ̀ lọ́dọ̀ àwọn sùnmùrà. Jẹ̀lìbáàbù yìí, wọ́n á dáàbò wọn lórí láti wípé àfi bu ẹwà wọn ni. Ìwọ tó o bá wá rí pọ̀rọ̀ títí ẹ ti yìí sọ, ìwọ ló ti mú irọ́ kúrò nínú ọ̀rọ̀. Kìí ṣe pé gbogbo ọ̀rọ̀ tó bá sọ fún ẹ náà lágbanú etí ẹ lọ́wọ́ àtẹ̀lé bí dìndìnrìn. You don't just follow words. That is why we have our brain separately. Don't always think like a sheep.
Because Yinka will tell you, if you call in and tell us your own experience, it's going to give you something. Ẹni tẹ́bi tí wọ́n ń pa, tẹ́ wá ní ó sọ̀rọ̀, don't you know it will come up with a story? A jẹ́ pé gbogbo àwa tá a gbọ̀rọ̀ tóbìnrin yẹn sọ gbọ́, a jẹ́ pé wọ́n lè múgùn ní wá. We are muguns. So don't see Yinka as an evil. Ẹ mọ̀ wá obìnrin tó pè é náà, ẹ mọ̀ wò yí pé oníṣìnà ayé ni, ẹ mọ̀ wípé ohun tá a fẹ́ jẹ ó lè mú ni sọ ohun tá a fẹ́ sọ. Don't see Yinka as evil. And ẹ má rẹni tó pè wípé ah, Aristo gangan leléyìí, kìí ṣàrístò, nítorí ohun tó fẹ́ wíìnì ló fi cook up story wípé story wo lòun lè sọ tí àwọn audience ó fi dúró gbọ́ ọ̀rọ̀ yìí. Ó rí gbogbo ẹni bá ń ṣe nǹkan aburú kò ní fẹ́ jẹ́ ká yóò káwọn mọ́bẹ̀. Gbogbo ẹni bá ń ṣe nǹkan àbàjẹ́ kò ní ṣe sọ́ǹtà. Ó rí ẹni bá ń jalè gangan, ó ò ní rí kó sọ́ǹtà pé o lè ní mí. Ẹni tó láǹfààní tó ń ṣe tírísọ̀m kò ní sọ́ǹtà. Ó lójú ọkùnrin tó ń lá plẹ̀tì obìnrin tí ó sọ́ǹtà pé òun ń lá plẹ̀tì. Ó rí ẹni tí ò ń ṣe gan lẹ́nu ó dùn, ẹnu dùn rò fọ́, àgàdọ̀ ọwọ́ dùn gẹ́gẹ́dú. So ẹ má jẹ́ àrí látijọ́ tá a ti mọ Yínká TNT àti mọ bó ṣe ń ṣe program ẹ̀. Ó rí obìnrin tó láǹfààní tó bọ́kọ ẹ̀gbọ́n ẹ̀sùn, wọn à ní sọ pé kó sọ experience ẹ̀ kó wá pe Yínká TNT lórí program. A mọ̀ pé àǹtí òun lè láǹfààní kó gbọ́ voice òun. Don't be a daft. So ẹ kà wò wípé ọ̀rọ̀ wọn dàbí àwọn tó ń ṣe franks. They can do anything to frank you. Ìwọ ló kà mọ̀ wípé eléyìí àrèjì ni. Bọ́ì tó mọ̀ ṣe frank yẹn, á wá pàdé obìnrin, á fàlàṣọ, obìnrin àtúmọ̀ rìn lọ, àtúnrìn padà. Ibo mo ti wá ráyè? Olóhùn ṣe frank, ò ń pe obìnrin, ó wá domile lórí, ó domile lórí, kò ní gbọ́n aṣọ ẹ̀yà, ó domile lórí, kò ní mú ẹ fún nǹkan míì, ó domile lórí, kò ní sọ fún ẹ pé fóònù òun bàjẹ́, ó domile ọ lórí, kò ní sún ẹ sí court, ó domile lórí, kò ní fọlọ́pàá arrest ẹ. Frank is arranging. Orí àwọn ọ̀rọ̀ tí mo láǹfààní tí mo fi ń tú àwọn èèyàn lẹ̀ yìí, nítorí ọ̀rọ̀ débẹ̀ ni. Tí ò bá ń ṣàwọn tó ń pè mí pé kí n sọ̀rọ̀ lórí tọ́pìkì kì í ṣe mọ wò ní. Yinka TNT is trying to carry everybody along and let us feel among and let us play together. Nínú ọ̀rọ̀ tó bá ń sọ yẹn, wàá mọ̀ wò pé ṣé pé nǹkan báyìí máa ń ṣẹlẹ̀. Ó rí Aristo tó ní man friend kò lè gbà kókó ọ̀rẹ́ méjì lọ bá bàbá aláyé ẹ̀ wípé ó yá ṣàwọn mẹ́ẹ̀ta papọ̀ ní Aristo. Ká tó wá ní obìnrin yóò wá pe ẹlẹ́hà àdúgbò. So please and please, àwa mùsùlùmí, ẹ jẹ́ á lọ ní àwọn nǹkan kan. Ní yàtọ̀lọ̀ mùmínì àìrùmínì àmàlì, àníyàn mùmínì olóore ju sí ọwọ́ ẹ lọ. Ẹ má jẹ́ àmọ́ take kan personal. Àkọ́kọ́, Yínká yìí Christian ni.
Kò mọ gravity ohun tí wọ́n ń pè ní ẹlẹ́hàá. Ẹlẹ́hàá, obìnrin tá a tì mọ́nú ilé wípé má ṣiṣẹ́, máa sin lọ́hùn nú ilé, má jẹ́ kí ròyìnròyìn ayé gbé ọ lọ. Adáàbòbò ẹwà rẹ̀ láti jẹ́ kí gbé gbogbo ayé mọ̀mọ́ wò ó, nítorí ohun obìnrin ṣìnà ni, èékánná obìnrin ṣìnà ni. Tẹ́lómi bá ń gbọ́ voice obìnrin lásán, á máa feel emotional. Ọkùnrin mi bàjẹ́ débi pé tóbìnrin bá ṣèkì ẹ̀ lásán, ara rẹ̀ àgbẹ̀ kan ni. So gbogbo arú nǹkan wọ̀nyí wá bí mi, kílẹ̀ ń bá Yínká jà sí, kílẹ̀ mọ̀ sí láti pìlẹ̀. You know Yínká to his own style of program. Gbogbo àwọn tí wọ́n ti ń tẹ̀lé mi tipẹ́ nìsín, wọ́n mọ̀ yìí pé Mr Wisdom will never abuse. I enlighten, I educate people. That is my whole strategy of program. I don't blog. That is my own strategy of program. I enlighten, explain, and let people know this is this, this is this, this is this. That is my own style of program. So concerning Yinka TNT, all what people are calling in, let me be the one to win the cash. Nígbà téèyàn bá sọ fún ẹ pé ìwọ tó o bá ti bá ọmọ 15 years sùn rí, àbí ìwọ tó o bá fẹ́ kọ́ wa bí wọ́n ṣe ń disvirgin obìnrin, ṣó o lè sọ fún wa, wàá gba 10,000. Èmi gan tí mi ò disvirgin obìnrin, I will cook up a story yìí pé ẹ ṣe mọ̀ pé ní 1993, nígbà tí mo fi ń gbé ní Dálékọ́, ọmọ kan wá wà, ọmọ yẹn ó yẹ̀jẹ̀ jáde SS3 ni. Ìgbà yẹn ó wá ń ṣiṣẹ́ oṣù lọ́dọ̀ mi. Ìgbà yẹn màá kọ́ fún 1,000, tí màá tún wá fún 1,000. Ìgbà tó yá, bí kí n máa pè ní ìyàwó mi, ìyàwó mi. Ọjọ́ kan tiẹ̀ wá wà, mo kàn fi mistakenly mo fọwọ́ kọ lọ́rùn, mo wá rí i pé kò sọ̀rọ̀. Ah, mo wá rí i pé, ah, sọmọ yìí máa gbàbẹ̀. So ìgbà tó máa tó bí 2 weeks later, mo wá invite ẹ pé ṣó máa ráyè ní weekend kákan tiẹ̀ jọ ṣeré jáde. Mo ṣe gbé jáde nìyẹn. Ìgbà tá a wá jáde, mo ṣáà ní kí ló fẹ́ mu, ó lóun máa mu Five Alive. So àti Yínká, kí n má parọ́ fún yín, mo yẹ sọ fọmọ yẹn pé, ah, ṣó máa mu Campari, wípé Campari alcohol ẹ̀ kò pọ̀. Mo ṣáà ní kó wá alcohol ẹ̀ níbi tó ṣáà ti wá mu Campari yẹn, mo ṣáà rí pé òun náà misbehave. Kí n má parọ́ fún yín, àti Yínká, ọjọ́ yẹn mo wá, àyà mi ṣáà ń já pé, ah, kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ yìí? Ah, àti Yínká, kí ni yẹn le díẹ̀ o. Mo ṣe ṣáà ṣe mọ́mọ́ yẹn, mo ṣáà ní kó rest ní ilé mi, kí bọ́lọ̀ ṣáà ṣe ní, ah, bọ́mọ yẹn ṣe jí mi, ó ṣáà ń sunkún, mo ṣáà bẹ̀ ṣá pé màá tọmọ yẹn ṣe pàṣẹ àṣejọ wà nìyẹn. Ah, even gan bí last two, ọ̀rọ̀ tí mo sọ fún yìí tó bí 4 years o, bí last 2 weeks, èmi àtọmọ yẹn sì ríra gan, tó ní, ah, òun sì like mi bẹ́ẹ̀ wọ́n lá pé mo ti marry sìn. That is how people call in to tell their own stories. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, irọ́ ni, irọ́ ni. Yínká kan bring up a topic wípé ìwọ wo ló ti báyàwó pastor sùn rí, àbí ìwọ wo ló ti bá Jehovah Witness sùn rí? Má dẹ̀ pé wọlé. Àti Yínká, ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè, ọ̀rọ̀ ńlá ni o. Nígbà tí mo sọ fáwọn ọ̀rẹ́ mi gan, wọn believe pé ọ̀rọ̀ yẹn ó real. Bẹ̀tẹ̀ bá believe mi ṣá, ṣe rí gẹ̀ yẹn àti mọ́ra Jehovah Witness níjọ́ yẹn, wọ́n kàn kanlẹ̀kùn, àwọn mẹ́ta wọ́n kàn kanlẹ̀kùn, wọ́n ní, "Can you accept Jesus as your Christ and personal saviour?" Mo ṣáà wò pé kò sí lọ́jọ́ yẹn, pé kí n pass time. Mo ṣáà jókòó sí faranda pẹ̀lú ẹ̀, ó ṣáà ń preach fún mi. Ìgbà tó ń preach fún mi, ah, mo ṣáà wò pé, well, mo kàn láì bóyá máa ń bá mi sọ̀rọ̀, máa ń keep company mẹ́mọ̀. Inú estate là ń gbé, so ó ṣàwọn máa wá Sunday Sunday. God so good, ibi tá a ti máa ń sọ̀rọ̀ yẹn, tó wọ́n máa fún mi ìwé kan pé kí n kà á, tí máa lẹ́bùsì máa kà á. Ibẹ̀ lèmi àti ẹ̀ tí ní passion fúnra wa. God so good, bó ṣe yá nìyẹn, bí mi àti ẹ̀ bá ṣe like ara wa nìyẹn.
Kí n má parọ́ fún yín, àti Yínká, story yẹn, mi ò believe pé ó lè ṣe ṣe ṣá. Even Jehovah Witness, mi ò believe pé ó lè ṣe ṣe. Àti Yínká, story yẹn gùn gan. Ẹ má jẹ́ tàn yín, àwọn Jehovah Witness yẹn náà, àwọn náà mèrè ṣe o. Nígbà tèmi àti ẹ bẹ̀rẹ̀ tán, ìgbà tó yá, ó ní, Can I fuck you myself?" Ló jókòó sórí mi, ló ń gan, ló ń ṣe kárakára. I don't do such. It's a cook up stories. That is our own strategy of presentation. Ẹ get it? That is it. Even gan, ó lè pè wọlé wípé ìwọ owó àbí kó mú story. What experience have you have with your husband driver? If you can tell us your own experience, and someone will call in to tell you our own experience concerning the money involved. And everybody will bring up the story. And Aunty Yinka will try to treat the topic. Bákan bákan, iṣẹ́ tiẹ̀ ni ọ̀nà tóun fi ń rí viewers nìyẹn. Àdẹ̀wá sọ di Yinka dẹ̀ wá di, ó dẹ̀ wá di èṣù, ó di wèrè lẹ́nu, ó di olórí burúkú lẹ́nu last week. I was just laughing because I don't see it as a program. I see it as arrangement because people are crying of anger. Èèyàn tó ṣe nǹkan àtijú kò ní sọ. Orí ẹni tó pààyàn tẹ wá níta ló lè sọ fún wa bó ṣe pa ọ̀rẹ́ ẹ̀. Òun kọ́ ni ó pè, ẹni tí ò ṣe ni ó sọ̀rọ̀. Àwa mú ọ̀rọ̀ tí ò ń sọ̀rọ̀, àwa sódìdí ọ̀rọ̀. Ṣé bí wọ́n lọ́mọ kọ́yàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ pé tó o bá gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí, kìí sọ̀rọ̀ o, arrangement ni o. Ẹ̀dẹ̀ wá mọ̀rọ̀ tí ò ń sọ̀rọ̀, gbogbo yín wá sọ di story ńlá. Tí bá wá wo program ẹlòmíì tí màá kàn máa rẹ́rìn. Ọlọ́run, alẹ́ àná lèèyàn kan wá pè mí tó tóbi lọ́wọ́ mi láti UK pé, "Mr. Akanbi, kí ló tẹ́ sọ̀rọ̀ látijọ́ yìí?" Mo ní nípa kí nìyẹn? You know I don't come on air all the time. Ó ní nípa ọ̀rọ̀ Yinka TNT, àbẹ́ẹ̀ ní pé nonsense nìyẹn. Mo ní nonsense kankan kan. Mo wá explain fún wa ní, ah, bẹ́ẹ̀ ṣe mọ́ ronú. I always respect your wisdom. Why don't you come on air and let every one of us know? Mo wá ní òkè, mo ṣàdéhùn fún yín, ọ̀la màá ṣe program lórí ẹ̀. So if Yinka could bring up a topic and tell you, can anyone call him to tell his own side of story about his husband driver? Someone will surely call in because Nigeria is a nation where we are crying on poverty circle. Àwọn èèyàn fẹ́ràn owó ìfà. Àbí tá a bá ní topic tó le tí mo bá sọ síbẹ̀ nísìn tí mo ní Yínká TNT, àṣírí ẹ ti tú o, I will have like 200 people watching me online. Bẹ̀tẹ̀ mi ò ń ṣe gbogbo yẹn. I don't blog. I've never watched Yinka program. Bẹ́ẹ̀ mo kàn lè rí káwọn èèyàn gé bóyá bí oní 2 seconds, 3 seconds, màá wò pé, ah, obìnrin eléyìí ya wèrè gan o. That is our own strategy of making money. So we can't just see it as barrier. Bí o sọ ayé ti bàjẹ́, ẹni bá fẹ́ wo threesome, ó lè lọ sórí YouTube tí ó wo blue film. Káyé tó di ayé báyìí gan, àwọn bọ̀dá wa tí wọ́n bá wo blue film, àwọn ọmọ náà yọjú lójú window ni wọ́n lé wa bọ́ta. So what are you telling me? Kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Ìwọ ló ń péyàwó tiẹ̀ tó bá jẹ́lẹ̀ ha àbáwọn ọmọ tiẹ̀ àbíyàwó rẹ wípé ṣẹ́kọ̀ọ́ lélẹ́yìí. Ìwọ ló fẹ́yàwó rẹ, ìwọ ló wà bí Ọlọ́run tìyàwó rẹ. Kìí ṣe pé mo fi ń pọn lápọ̀ bóto, ìyàwó mi ò lè gbọ́rú prógrámù yẹn.
Kódà bí ìyàwó mi ń gbọ́, ìyàwó mi ò lè pè wọlé nítorí mo mọrú ẹni tí mo fẹ́. Kó ní tìjú ni. So tó bá wá ṣe bẹ́ẹ̀ wípé ìwọ wo ló ti bá dírẹ́fà ọkọ rẹ sùn rí, tó o bá pè wọlé, tó o sọ experience ẹ, táyé dẹ̀ gbádùn experience ẹ, you have 10K, someone will call you. Àǹtí Yínká, ọ̀rọ̀ tẹ́ béèrè yìí, Ọlọ́run, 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 tí máa rántí experience yẹn, mo kàn máa wò pé àkọlọ́ ṣàṣàánú mi ni. Kí n má parọ́ fún yín lórí ọ̀rọ̀ yẹn, mo padà fún dírẹ́fà ọkọ mi ní 100,000 yìí pé kó ṣáà máa lọ, nítorí kò sí tí mo bá rántí ohun tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Bọ̀bọ̀ dírẹ́fà yẹn, ìṣekúṣe ló ṣe mí. Ó wá ó fẹ́ di wípé mi ò fẹ́ like daddy wa gan mọ́, torí daddy wa báyìí ṣúkẹ́ṣúkẹ́ làwọn máa ṣe, wọ́n máa ló ti ra wọn ni. Bọ̀bọ̀ yìí gbá mi mú bí steering mọ́tò ní, àǹtí Yínká, ó gbá mi mú ni. Ara mi ò mú bẹ́ẹ̀ yẹn rí. Mo tú ẹ̀ báyìí ni tómi jáde lójú ara mi. Mo pariwo. Ọjọ́ yẹn kò ṣẹlẹ̀ rí, mi ò tún ti rí experience yẹn rí. Aṣọ adùn ọjọ́ tí mo ọjọ́ yìí, kí n má parọ́ tilẹ̀ tọ́lọ́run, mi ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀. Mo kàn wà nínú ilé náà ni, daddy wa dẹ̀ ti travel, contractor ni. So ó dà pé ó gba contract kan l'Abuja. Ó trust mi náà, mọ̀ pé mi ò ń jáde, mi ò jẹ́ rìnrìn kùnrìn. Ṣé ń gbọ́? But kíní kan kíní yẹn kàn ṣẹlẹ̀, coincidence ni. If nǹkan tẹ́mi gan máa rántí gan, mo tún máa sọ fọ́lọ́ pé kó ṣàdáríjì mi. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, yàrá kan ló ń gbé lójú ẹlẹ́gbàá, ọkọ̀ lọ́kọ̀. Ó fẹ́ pè wọlé láti jẹ owó yẹn ni. Ẹni tó ń pè wọlé yìí, ó lè jẹ́ inú gbókìrún ló ń gbé. Ẹni tó pè wọlé yìí, ó lè jẹ́ sọ́ọ̀fù ló ń tà lọ́jọ́ ojúwòye. Àǹtí Yínká, ṣe rí boy yẹn náà, kí n má parọ́, ó máa ra mu, ó neat, small boy ni. Ó máa kó ṣe pé ó láwọn aṣọ ńlá o, bẹ́ẹ̀ tí wọ́n bá àwọn aṣọ tó bá wọ̀ báyìí, ó máa neat. Tẹ́mi náà máa wò pé ṣé dírẹ́fà ni bọ̀bọ̀ ilé iṣá? Palm ẹ̀ náà ò ju méjì lọ, bẹ̀tẹ̀ àwọn palm yẹn, tá a bá ti jáde báyìí láti mummy yẹn jọ, mo fẹ́ sáré polish bàtà mi, màá mọ̀ pé dírẹ́fà ń polish bàtà, ó máa polish bàtà ẹ̀ ni. Even gba ìmọ̀ye ìgbà mi, àwọn ₦100 tí mo bá gbàgbé sínú safe, màá béèrè lọ́wọ́ ẹ̀, ní mummy, mo ti lò ó, mo fi polish bàtà. Èmi náà máa ń láì bó ṣe neat. So àwọn èèyàn fẹ́ jẹ́ ṣe program yìí mọ́. So ìjọ tí ọ̀rọ̀ ìwà fẹ́ ṣẹlẹ̀, daddy tí wá lọ, ó ti lọ Àbújá. Nígbà tó wá lọ Àbújá, so ẹ mọ̀, mo kàn wo fíìmù ni. Fíìmù yẹn, mi ò mọ̀, American film lèmi máa like kí n wo, àwọn Indian film yẹn ń gbà mí. Fíìmù yẹn wá jẹ́ love film. Bí tí mo ti ń wo fíìmù yẹn, mi ò kàn mọ̀ kan tó came over mi. Kò ṣe mí bẹ́ẹ̀ rí, àti Yínká, ẹ believe, kò ṣe mí bẹ́ẹ̀ rí. Kó wá jẹ́ driver daddy, kó wá jẹ́ driver daddy. Mi ò fẹ́ dárúkọ ẹ̀ ní, tó ṣe bá dárúkọ ẹ̀, daddy wa náà lè gbọ́ kínní. So bí mo ṣe wo kínní yẹn, ara mi kàn ń ṣe. Mo wá pé màjá pé, à ṣé wàá dé lálẹ́? Òun wá lóun ò ní dé. Ẹ mọ̀, mo ṣá control ara mi jọ yẹn. Àti ìka, mi ò lè parọ́ fún yín, kíní yóò ṣẹlẹ̀ ń jọ yẹn o. Mo ṣá control ara mi. Mo wò pé wo irú bọ̀bọ̀ ẹ̀. Gbà tó máa tóbi jọ́ kẹta, gbà tó máa tóbi jọ́ kẹta ni mo wá rí wípé fíìmù yẹn, episode ni mo bá wo ìyókù. Ṣe rí gbà tí kinní yẹn máa mú mi, mo kàn wò pé, mo kàn pé wẹ́ kó wá o, pé kíkàn tí ẹ̀rọ ọkùnrin kan lẹ́gbẹ̀ẹ́. Mo ní kóun náà jókòó kájọ máa wo fíìmù yẹn. Àti ìka, mi ò mọ̀gbà tí mo dìde sí bọ̀bọ̀ yìí o. Ọmọ yìí gan fẹ́ máa pariwo. Mo ní tó bá pariwo, máa pariwo, ọmọ olè mọ. Bó ṣe ń bẹ̀ mí pé mummy, mummy, mummy. Àǹtí Yínká, tẹ́ ẹ bá rí nǹkan tó wà lábẹ́ bọ̀bọ̀ ẹ̀, tẹ́ ẹ bá rí nǹkan tó wà lábẹ́ bọ̀bọ̀ ẹ̀, Mo pariwo pé ṣé nǹkan tí mò ń jókòó tìǹú lé tí mò ń mí sùrè? Ah! Ah! Ọlọ́run o, tẹ́ ẹ bá rí nǹkan tó wà lábẹ́ bọ̀bọ̀ ẹ̀, ọmọ tí bọ̀bọ̀ ẹ̀ tó mú mi, mo kàn máa ń sọ, mo kàn máa ń gbọ́ wípé wọ́n máa ń lá plate ni. Mo kàn sọ fún bọ̀bọ̀ ẹ̀ mọ̀, ó bẹ̀rù mi. Mo á ní, "Can you do that for me?" Òun náà kan lóòótọ́ náà kò fẹ́ ṣe, ó lóun náà ṣe é rí àti Yínká tó gbẹnu sí i. Mo ẹ̀ṣẹ̀ mọ́ páwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ. Àti Yínká, experience mi ń jọ yẹn ní agbára. Ó wá di wípé ńgbà tí aṣáàṣe ṣá ọjọ́ yẹn, tó yẹ pé tí mo bá ti wá rí bọ̀bọ̀ ẹ̀, mo ti ní passion tó yẹ pé tí daddy wa gan bá fẹ́ bá mi ṣeré gan, mi ò kò mú mi bí bọ̀bọ̀ yẹn ṣe mú mi. Ẹ ti mọ̀, experience ọjọ́ yẹn yàtọ̀ débi pé níjọ́ kan fẹ́ wà gan, tèmi àti daddy wa ń ṣeré, mo fẹ́ laugh at first láti pe orúkọ ẹ̀. Ó ní, "Ta ló dárúkọ yẹn?" Mo kàn sọ pé, à, èmi rò pé Kazeem ti dé ni mo ẹ dárúkọ ẹ̀ nìyẹn, pé mo rò pé ó ti wọ pé ó sì wà round ni. Wọ́n á ní okay. Mo ṣe even àtìgbà yẹn, mo dọ́gbọ́n sọ fún daddy wa pé kó jẹ́ ká máa fún lóúnjẹ, tó ráwọn fún lóúnjẹ tẹ́lẹ̀, torówó oṣù ẹ̀ ló ń gbà. Àtìgbà yẹn mo ti máa sọ fún daddy pé ẹ jẹ́ ká máa fún bọ̀bọ̀ yìí lóúnjẹ, ó dàpá rẹ̀ balẹ̀ ni mo ti máa ń dáná fún. Mi ò dẹ́ mi ò. Bọ́ládé, ẹjọ́ mi ò, mo dẹ̀ ń fi style ṣe. Even gan, ìgbà míì gan mo máa ń jájú mọ́. Ìgbà tí mo rí pé kíní yẹn ti fẹ́ máa da òmù mi rú, débi pé mo kàn fúnjọ́ kan, mo kàn fún 200,000 ní pé kó máa lọ. That is school cup stories. Why are you fighting Yinka? Why are you fighting Yinka? It's just a marketing strategy. If I want a lot of viewers, I know the kind of topic I will put here. People will troop in. Àwọn tó ti ń tẹ̀lé mi látìgbà tí mo ti máa ń ṣe program ni wọ́n ti mọ̀ wípé I don't want crowd, I want meaningful people. So obi tí mo ti wá lọ náà ni wípé advice fún àǹtí Yínká náà ni wípé when you are in a society, when intellectual expose people wọn àpọ̀, èèyàn máa minimize ohun tó téèyàn bá ti wà láwùjọ àwọn tí ò lè understand èèyàn, èèyàn á minimize nǹkan tó ń ṣe ni. Àwọn tó mọ̀ mí mọ̀ pé tí mo bá débì kan, tẹ́ ẹ bá ń bi mí léèrè ọ̀rọ̀ tí mi ò bá sọ̀rọ̀, ẹni tó bá mọ̀ mí á ní, "Ṣàìnà, kí ló ṣẹlẹ̀?" Màá ní ẹja dìde jàre, nítorí ó ti rí pé mo ti rí nǹkan kan tí wọ́n ti ń fi làákàyè mi ṣeré ń bẹ̀. I won't talk, nítorí tí mo bá sọ̀rọ̀ ń bẹ̀, mò ń fọ̀rọ̀ mi ṣòfò ni. Mo fi máa sọ pé never you argue with stupid people. Tẹ́ ẹ bá ti wá wà láwùjọ, tẹ́ rí pé ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ yẹn, wọ́n máa misquote yín, you keep off. Àwọn tó bá ní òye, tí wọ́n ní làákàyè ni wọ́n lè understand irú program yín. Ìwọ tó bá wá ń gbọ́ náà, má sọ pé, "Ah, Mr Wisdom support Yínká pẹ̀lú ohun tó ń ṣe." Àkọ́kọ́, ṣé mi mo fẹ́ fún lọ́nà jẹ́ mi? Ṣé oníṣẹ́ tó fẹ́ gbé fún Yínká? Ọ̀nà tí ẹnìyẹn kò lè deliver bẹ́mi ṣe ń deliver, nítorí kò gbọ́ Yorùbá bẹ́mi ṣe gbọ́ Yorùbá, kò bá gbàlagbà ṣe bẹ́mi ṣe bá gbàlagbà ṣe. Ìrírí tiẹ̀ gan nípa nǹkan mi ò tó tèmi bí mo ṣe kéré fún mọ́ yìí. Tèmi náà bá wá fẹ́ lọ nílànà sex educator yìí, mo lè tẹsẹ̀ bẹsẹ̀ ń bẹ̀, àmọ́ n lè tẹsẹ̀ bẹsẹ̀ náà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ló fún wa. So mo ń fi eléyìí rọ àwa mùsùlùmí, kìí ṣe pé ẹlẹ́hà tí wọ́n dárúkọ yẹn, wọ́n rí ẹlẹ́hà mú. Ẹni tó pè wọlé fẹ́ jẹ́wọ́ ni. Ìwọ ọkùnrin tó ń sọ̀rọ̀, Ṣé ìyàwó rẹ lè gbà, ìyàwó rẹ kó ló fẹ́ bọ̀ rẹ̀ sùn? Ṣé ìyàwó ẹ lè gbà kó ní mo dẹ̀ láìkẹ́ ọ̀rẹ́ ẹ o, á dẹ̀ gbé fún ẹ? Ẹ́ no. Ṣé wọ obìnrin tó ń sọ̀rọ̀, ṣé boyfriend ẹ o lè bá pẹ̀lú obìnrin méjì lórí bẹ́ẹ̀dì kó ní o wá sí kẹta? No. Ìwọ ọkùnrin, ṣé o lè sọ fún ìyàwó ẹ pé kó bẹ invite ọ̀rẹ́ méjì wá? No. Mo kàn ń láǹfààní láti sọ eléyìí láti jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé gbogbo nǹkan tá a rí yìí, òun ṣètò tiẹ̀ láti mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, àwọn nǹkan kan wà tí ò jájòjì, àmọ́ ọ̀nà àti ṣe é àti gbọ́rọ̀ rẹ̀ kalẹ̀ lè wọ́ àbí bó ṣe ń ṣe é. Ó rí gbogbo ẹ kinní kan yìí, ayé ti lu jára wọn. Ọmọ 12 years tó ní fóònù lè lọ wo sẹ́ẹ̀sì. Gbogbo àwọn tá a pè celebrity wa tí wọ́n bá fẹ́ ṣe birthday, àwọn aṣọ tí wọ́n ń wọ̀, ó rí ọyàn ni. Ọmọ 12 years wo lẹni kí wọ́n má bàláyé jẹ́ wo ni ò ti rọ́yàn àwọn celebrity yẹn àbí bèbè wọn ká lórí TikTok kọ́ wa lọ wo bọ́yàn ṣe yẹ yẹ. So ó mọ̀ tẹ̀láyé báyé bá ṣe rí ni. Mistake àti Yínká náà ni wípé ó rí ibi ayé bá kọjú sígbà míì, tẹ́ bá ti rí pé ayé ti rí pé kíní yóò fẹ́, èyí ó padà bó ṣe yé wọn mọ́. Òun ni tí mo bá ń ṣe program ńgbà míì, tí mo bá rí pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó lọ jáíjáí, màá máa béèrè lọ́rọ̀ àwọn èèyàn pé, "Are you getting my point?" Tẹ́ ẹ̀ bá ti get ẹ̀, màá wá sí normal level tó lè yá àwọn èèyàn. Tẹ́ ẹ̀ bá ti wá sí normal level tí ó yá àwọn èèyàn, people will take it personally. And aside that, ẹ rí ohun tí wọ́n ń pè láwùjọ mùsùlùmí. Islam, ẹ̀sìn kan tó ní agbára ni, tó ṣe wípé àdílà wá lóríṣiríṣi, rẹ́fẹ́rẹ́nsì wá látòrí ìjọ kọ̀ọ̀kan. We may be Muslims, but our belief and practice are quite different. Àwọn tó máa ń sábà ẹ̀ àjù òun làwọn sùmùrà, àwọn oníláwàní. Lẹ́yìn yẹn, àwọn apá kan alùsùnà, àwọn tẹ̀blík, àwọn náà mọ háyàwó wọn lọ́pọ̀lọpọ̀ gbà. So àwọn ọjọ́ yẹn máa ròyìn pé àbáwọn lẹ̀ ń tánìṣì méjì àwọn. Ó lè fa kí wọ́n come after you. Gbólóhùn kan tí Yínká TNT sọ tẹ́mi ò faramọ́ ni wípé, "I will still bring more." What are you bringing? Don't bring anything. Don't bring anything. That doesn't let people to fear you. That doesn't let people to think you are the giant on Facebook. No, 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 no. Continue doing the way you are doing. Orí omi tóró tó bá ń kálẹ̀ yóò padà dìbú. Látọdún tí mo ti ń ṣe program, ìní kọ orúkọ èèyàn kan kí n wá gbé topic èèyàn kan kí n wá. No, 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 I won't do such. That is not life. Bọ́láńlé Ẹ̀rín Fọlámi, kí ni òye yín? Ẹ béèrè kí n tó di pé, torí I'm signing up anytime from now. Ẹni bá ní ìbéèrè láàrin ìṣẹ́jú 2 ká tó kú mẹ́.
Ìrìn àjò kan.
Orí wa tí nǹkan tí nǹkan tí ẹ ti bá ṣe tí ò bá tẹ́ ọ lọ́rùn, must you stay? If I'm saying what you don't like on my timeline, then you move away. It's a matter of choice, not a matter of enforcement. Wọn kì í dèèyàn mọ́lẹ̀ ń bẹ̀ dandandan.
Ìrírí tó jọjọ́ rí lọ, ìrìn àjò kan tí ó yìí sí. Ó jọjọ́ rí lọ, ìrìn àjò kan tí ó yìí sí.
Yorùbá ní bẹ́yàn bá sọ ohun tó fẹ́ gbọ́, má dá lóhùn kó má bàa ṣàfikún ariwo. Ariwo lásán lẹ̀ ń pa, kò yẹ dá lóhùn. Ká lóhùn náà bóyá ṣe topic yìí kò réèrò yóò ti kú lórí ẹ̀.
Bí àgbà ọpẹ́ mi gangan, aládé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú olórin. Ahamadu Abu Amada, ó já sọ pé báńkì ọba tó ń ṣètò ayé mi ní ọrùn, kò dàrú Ọlọ́run tó yin o.
Ó mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe láǹfààní tẹ́ ẹ bá ń kó bóyàn jù, bẹ́ẹ̀ náà ni ó mọ̀ ní sympathy sí wípé ṣé ẹ fẹ́ pa á ni.
Ọlá yín wọnú ọ̀la mi, iṣẹ́ mi kọ́ lè yí ọgbọ́n mi kẹ̀, ìkẹ́ ìgẹ̀ lọ́ba fẹ́ yí ṣe. Wọ́n padà tó ayé mi lódòdì, fàmìhàn nínú ayé mi. Mo dúpẹ́ ọlájẹ́ wá tún gbà á.
Orí people see who you are before they listen to whatever you have to say. You know who she is and you know the kind of program she's doing. Aunty Yinka is not a preacher. Aunty Yinka is not a pastor. Aunty Yinka is not an evangelism. You know she's an sex educator.
Lè là iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Story conference before glory, béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ológo. Wọ́n á jẹ́ kó mọ̀.
When you are talking about that, what of the person who sang the song Neighbor Kosobo kò mọ̀ pé ọ̀rẹ́ àlọ́kọ́ rògbò? Wọ́n ṣe regulate kí wọ́n censor ẹ̀kú òmẹ̀.
Ilẹ̀ karókòlò káwọn olóko má ṣe kú.
Mi ò fẹ́ dárúkọ olórin tó kọ, ṣùgbọ́n wọn náà ti mọ̀ ọ́. Neighbor fún Kosobo kò mọ̀ pé sójà lọ́kọ́ kìíní kan, mi ò ń gbọ́, but mo ibẹ̀ yẹn o ti rí i pé ọ̀rọ̀ burúkú ló sọ ń bẹ̀.
Lágbájá tàmẹ̀dò ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Ọlá tàmẹ̀dò lágbájá ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Ohun ojú ẹ ti rí ṣòmọ̀, ṣo lè dúró tán bá ṣe fún ẹ. Mo fẹ́ kí n dàbí Jamiu.
Àwọn censor board, kí ló tí wọ́n censor ẹ̀kú òmẹ̀?
Kó padà lè wá di ẹni àbí ṣo lè ṣẹrú sí i mọ̀ kó tó máa jọ́la mi mọ̀ nínú owó ṣo lè máa.
Àkànbí, èmi fẹ́ máa lọ. Mi ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Èyí tí mo bá wí tó bá dàbí pókù díẹ̀ káàtó tí ò yí ọ, má bínú o. Èyí tí mo bá sì wí tó yé èmi náà kọ́, Ọlọ́run bó ti darí mi ni. Mr Wisdom lèmi ń jẹ́ Àkànbí ní gbogbo lẹ̀kílẹ̀. Ẹ dákun, ẹ máa lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV, Mr Wisdom TV. Orí àní tójú oorun dójú ikú, a ò ní bẹ́kún sùn, a ò ní bẹ́kún jí. Ìjáde wa, ìwọlé wa, ọmọ aráyé wọn ò ní láǹfààní kí wọ́n dá wa légbodò. Olúwa ò ṣọ́ wa níbi tá a ti máa ráṣọ́, ṣọ́ wa níbi tá a ti máa ráṣọ́. Orí two things must be very take good care of: words and heart. Words, when spoken, it can be regained. Heart, when broken, it can be recollected. Thank you very much.
Omi ọgbọ́n òye ló ń jẹ ìwádìí níṣẹ́ alákànbí ìdí ọ̀rọ̀ kan tó.